Wàsíù, ìwọ ẹ ló gbé ẹ yẹn o, má yí ìwọ ẹ padà o. Láìpẹ́ láì jìnnà máa bá yín kó mọ.
Ẹ jẹ́ kí imú kan imú. Action.
Ṣàìtánì, ẹni èṣù, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, kọ́lọ́n má jẹ́ kí ó ráyè nínú ilé wọn.
Who makes first step for sex? Ah, Wàsíù, ọba abayé ọmọ ọlọmọ jẹ fún òkè.
Inú ilé yín á kún fowó, á kún fún ọlá, á kún fún àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Appreciate you, congratulations. One of the members of our agreement.
Ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, wọn ò ní dáàrin irú.
Tá a máa kọ́kọ́ ṣe fún ọkọ àti ìyàwó ọjọ́ tòní. Wàsíù wa rìn bí Mr. Túnjí Amọ̀kadé insurance man máa bọ̀ báyìí. Wà á gàpá sókè pé èmi ló ní nǹkan ọjọ́ tòní. Ó ń kọrin pé èmi ló kàn, ẹ́ lọ sọ fún wọn wípé èmi ló kàn. I said to my brother, one of the most finest actors in the building. A round of applause for Funsho Adeolu. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Funsho Adeolu, my brother. Finest, the finest, okay, kì í ṣe one of the finest, the finest. Lẹ́yìn dájú ìyàwó, ẹ bá mi lọ sí angle yẹn. Ọ̀gá Múyìwá Adémọ́lá ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn tí ẹ mọ̀, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ mọ̀ sí yìí. Múyìwá Adémọ́lá can act very well. Adébáyọ̀ Salami can act very well. Ọdún can act very well. Ẹ̀yin náà máa act báyìí, ẹ̀sùn báyìí, ẹ̀sùn báyìí, ẹ̀sùn dáadáa, ẹ̀sùn dáadáa. Tí mo bá pe action fún yín, orin tẹ́ ẹ bá gbọ́, ẹ gbọ́dọ̀ jù sí. Tẹ́ ẹ bá wá dé àárín yìí, ẹ jẹ́ kí orí yín kan orí. Àṣẹ Elédùmarè ni. Ẹ jẹ́ kí imú yín kan imú. Wedding tí mo ṣe nìbàdàn ló lárinrin jù, canopy ẹyọ kan ni mo gbà pẹ̀lú àwọn ẹbí ìyàwó àti ẹbí mẹ́ta la jókòó, wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n fa ọmọ lé mi lọ́wọ́. Ṣé kò lárinrin? Ẹ máa gbégbá báyìí ni, ẹ máa gbégbá báyìí. Etiquette, ẹ wá báyìí, ẹ̀hẹ́n. Ẹ ṣe, ẹ má gbégbá àárín ìyàwó. Tí mo bá pe action, nǹkan tẹ́ ẹ bá gbọ́ lẹ máa ṣe kí ni, lẹ máa jó sí. Ẹ jẹ́ kí orí kan orí, ẹ jẹ́ kí imú kan imú. Adébáyọ̀ Salami, scripted by Múyìwá Adémọ́lá, cast Allwell, Ruka, Wasiu Adedeji, Setman, Sam is the OP, Ọ̀tẹ́mọ́lú assistant cameraman. Tape rolling, Ọ̀tẹ́, action. Ẹ padà, ẹ padà, ẹ padà.
Hello ਦਾ ਜਵਾਬ ਉਹ ਹੈਲੋ ਵਿੱਚ ਦਿੰਦੀ, ਹੈਲੋ ਦਾ ਜਵਾਬ ਉਹ ਹੈਲੋ ਵਿੱਚ ਦਿੰਦੀ।
Ẹ jọ, ẹ bá mi pàtẹ́wọ́ fún Rúkà. Ìgbà tó ń da ẹni sí mu ó mọ̀. DJ, ready, action! Ah, ó ti wo Bollywood ayé ẹ̀ tí. Ẹ ẹ ẹ I I ah ah, òun nìyẹn. Ẹ jẹ́ kí orí kan orí.
Hello ਦਾ ਜਵਾਬ ਉਹ ਹੈਲੋ ਵਿੱਚ ਦਿੰਦੀ, ਹੈਲੋ ਦਾ ਜਵਾਬ ਉਹ
Hello with the yìí ní. Ìkẹ́rẹ́. Ẹ jẹ́ kí orí yín kan orí.
Hello ਦਾ ਜਵਾਬ ਉਹ ਹੈਲੋ ਵਿੱਚ ਦਿੰਦੀ, ਹੈਲੋ ਦਾ ਜਵਾਬ ਉਹ ਕਿ ਮੈਨੂੰ ਚੌਦਵੀਂ ਦੇ ਚੰਦ ਵਰਗੀ।
Ẹ jẹ́ kí imú kan imú. Action! Ìṣẹ́jú 10 lẹ fi máa kiss. Ẹ tètè. Ó kù ìṣẹ́jú 9. Ọ̀tẹ̀ rí ọmọ yìí kọ́ dé òpin. Ọ̀tẹ̀ ṣe kọ́ ilé iná lọ́dọ̀ wa sà. Ẹni ká máa ṣe báyìí sà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó kù ìṣẹ́jú 8. Ah, máa wọ wá sí ó díjú, ọwọ́ jáde ẹ̀ ló mú. Ah, tún wo ibi tó mọ́wọ́ lọ. Ó kù ìṣẹ́jú 5. Ẹ gbọ́dọ̀ gbé tún máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Action! Ẹ gbọ́dọ̀ ya ẹnu. Ìṣẹ́jú 9. Ah, ẹ ti mọ̀ pa lálùbáríkà nìyá ìyàwó ta ní. Ó fọwọ́ ra lórí pé ìwọ.
Màá mú ẹ ní Radisson Blu lálẹ́ ìwà gbà ewé ń bẹ lára mi. A round of applause for the couple of the DJ, bring it down. Ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́, mo máa ṣe délé náà fún ìyàwó àtàwọn ọmọ tèmi náà, ẹ jẹ́ ká pa àtẹ́wọ́.
We're going to do the cutting of the cake here. And to cut the cake is one of the obligations we need to observe when it comes to wedding ceremony. Járíbì nulẹ̀ bó ṣe máa rí nìyẹn. Ohun kẹrin tí wọ́n fi ọ̀bẹ yìí ṣe. Bí ọ̀bẹ ṣe rí yìí, ó ní àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ṣe. Wọ́n ní abẹ ló máa ń bẹ iṣu tó tó dàbí òwìsà, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà wò. Ohun ẹlẹ́rìndòdò ni wọ́n fi ọ̀bẹ ṣe bíi ká jókòó níbi ayẹyẹ ìgbéyàwó. Knife and spoon or fork and knife. Celebration ńlá la lè máa fi ọ̀bẹ yìí ṣe, ẹ máa fi jẹun lágbára Ọlọ́run. Àfimẹ́kì o, mi ò gbọ́ yín o, ẹ wà lórí ìdúró báyìí kẹ́ ẹ lọ́wọ́ sí ọkọ àti ìyàwó. Ẹ jẹ́ ká spell àlá A L. Afimẹ́kì member tó bá jókòó fine. A L L A Allah. Hey, ladies and gentlemen, make some noise. We're having fun here. Wasiu Adeniji, my search director, appreciate you. Congratulations. One of the members of Afrimec, appreciate every one of you. Afrimec, yeah! And to all the powerful crew in the building, this is one of y'all. Hey, ladies and gentlemen, put your hands together for this wonderful couple. Thank you, thank you, thank you. The number one Nollywood crew, ladies and gentlemen, these are the kingmakers. They are behind the scene. Whatever you see as the last product of every actor, they initiated that in the beginning. The director, you pass through that department. Am I right? No, Father, it's okay to argue with me. Ah! That's okay, that's okay. That's okay. 1-1. The third question. Who among you scatter the house the most? Put your hands together for Wasiu. Ó parí wọn ní Wasiu ló máa scatter house. The last question, because we have limited time. Who makes first step for sex? Ah, Wasiu. Ọba abayé ọmọ ọlọmọ jẹ́ fún mi. Ladies and gentlemen, this is a section of the game. We have limited time. My name is MC Babati, alongside with my friend from another mother, Afrimec.
This is beautiful. Not your regular MC Ijebu. Wàá ti máa bọ̀. This is wonderful. Not playful. What you say? Ọjọ́ ayọ̀ mi. Ọjọ́ ayọ̀ mi. Kuti Abiola, I see you.
Abiola fún Lẹ́kì ẹsẹ̀ ìgbàsọ mẹ́sọ́mẹ́sì. What you say? Hey. Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọjọ́ ayọ̀ rẹ̀, ọjọ́ ayọ̀ rẹ̀. Kuti Abiola, I appreciate you for one. Hey, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọjọ́ ayọ̀ rẹ̀, ọjọ́ ayọ̀ rẹ̀. Hey, Kuti Abiola, God bless you. You too. God bless you. This is wonderful. All the way from Lekki down to mainland. If your hands are not too busy, can you jam your hands together? Everybody pàtẹ́wọ́ fún Mr. and Mrs. Wasiu Adedeji Ẹni Ọlá.
You and I will be forever. Mụ na gị ga-ebi n'ofu. Oh, you and I will live forever. Mụ na gị ga-ebi n'ofu. I just wanna say thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé tẹ́ ní bí ọkàn mi fẹ́.
My sweet baby, the one where they make my heart go
Ladies and gentlemen, you know what we're talking about right now. We don't have much time. Ọ̀túnba Arẹ̀mú Adébáyọ̀ Salami. Ìlọrin ò ní bàjẹ́, Ìlọrin ò ṣe ìlú fìtínàfà. Ìlú tó súnmọ́ àlùjọ náà, ó jìnnà sí à ó pọ̀.
Chukwu agọzigo. See as you smooth like silk, your voice like milk.
Ladies and gentlemen, I got my brother in the building, DJ Bossman, all the way from Spain.
Heaven lost
Africa Yemi Elesho, sat you. Africa Ọmọbánkẹ́, sat you. Africa Ọmọ àdúgbò. Gbéyọ̀mí Fẹ́mi Olúfẹ́mi Olúfẹ́mi, sat you. Ìjẹ̀bú ṣòwò kúùsì ní nice one. Olúfẹ́mi Adébáyọ̀, King of Peace. Agẹṣinkólé ní gbogbo Nàìjíríà tó fi wọ Europe, Netflix, Amazon Prime, ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Hey, let's go.
Bụ nwaanyị ọma m, ada na-eri ukwu anụ.
Àsì Adékúnlé Adékọ́lá Tìjání. Ọ̀yọ́ ní bàjẹ́, Òjò pàṣẹkẹrẹ.
Nwaanyị ọma amụrụ amụ, ugo nwaanyị m, ugo eze, obi di ya, ọmụma asa ahụ, ọlaedo m, ụdara mmicha m, Mmiri mma m.
2 more minutes to go. Wàsíù súnmọ́ kìíní, ọ́ọ̀kì kìíní, kúrẹ́mọ́ kìíní.
Anụ nke mụnwa chapụta ji achọ mma, ose Nsụka, oriakụ m, ife dị iche, anya ji afụ ụzọ. Ọgịnị.
Ah, ẹ káàsán ẹ̀yin ìyá mi. Ẹ káàsán. Ẹ káàsán ẹ̀yin ìyá mi, ẹ káàsán ẹ̀yin bàbá mi, ẹ̀yin uncle mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. I am grateful for everyone coming to be our guest this afternoon, this day. I pray may our good Lord continue to be our shield and buckler in Jesus' name. Ẹ má bínú, Christian lèmi. And it doesn't stop the religion. Well, on behalf of myself and my adorable husband, Wasiu Olaide Adedeji, we say a big thank you to everybody. Ẹ ṣé gan.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.